Abakú ọ̀rọ̀ èèyàn.
Ọ̀rọ̀ èèyàn ni o.
Consolidé Sharafa.
Ọ̀gá bàbá mi.
Onílù Pàṣọ.
Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
Alájà Khadija Kubra tí wọ́n ti wọ káàlẹ̀ lọ báyìí lẹ́nu, irú ẹ̀ wo ni màmá yìí tẹ́yìn mọ̀ táwa ò mọ̀?
Inna lillahi wa inna ilaihi raji'un.
Àmín.
Ìyá jẹ́ àmà tó dáa. Kọ́lọ́n bá forí jì wọ́n, kọ́lọ́n bá fọ̀run kẹ́ wọn. Àmà jẹ́ àmà tó dáa. Wọ́n dẹ̀ ẹ̀yà ìyá tó bá ti like ọmọ ọlọ́mọ, kí ẹ̀ ti mọ̀ pé ìyá tó dáa nìyẹn. Bí wọ́n ṣe like ọmọ tán bí, bẹ́ẹ̀ wọ́n ṣe like àwa náà.
Tẹ́yìn ṣiṣẹ́ fọ́mọ wọn.
Tá à ń ṣiṣẹ́ fún wọn, tá à ń bọ́ ọmọ wọn ṣiṣẹ́ papọ̀. Wọ́n nífẹ̀ẹ́ wa, àwa náà dẹ̀ nífẹ̀ẹ́ wọn. Wọ́n ṣe wá bíi pé àwọn náà bí wa, especially èmi ní tèmi tiẹ̀ ní wọ́n bá ti pè wọ́n, "Ah, ọkọ mi, tí ò sí wàhálà, tí ò sí wàhálà, mọ́mì, kò sí, kò ní gbọ́ òun yìí ni, kò sí wàhálà, àlàáfíà ni." So wọ́n jẹ́ ìyá tó dáa tó yẹ pé, ah, wọ́n like ọmọ làkejì Wọ́n tọ́jú ọmọ ọlọ́mọ bí ọmọ tán bí ni.
dáadáa.
So torí èyí, mo fi Ọlọ́run ọba, mo fi ọlá Ọlọ́run, mo fi tọrọ fún wọn pé kọ́lọ́run bá mi mú sára bá wọn, kọ́lọ́run dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, kọ́lọ́run pa gbogbo àìṣẹ̀ wọn rẹ́ níwájú tó dojúkọ, kọ́lọ́run jẹ́ kó da ẹ̀yìn tó fi sílẹ̀, kó má jẹ́ kó bàjẹ́, kọ́lọ́run má fi ibi sàárè pa wọn, kọ́lọ́run má fi ìyà sàárè jẹ wọn, kọ́lọ́run má fara sàárè ní wọn níbikíbi tó bá wà ilẹ̀ rí. Àwa tá a wà láyé, tá a wà láyé, kọ́lọ́run dẹ̀mí wá sí o, kọ́lọ́run fún wa lẹ́mìí gbọ́n àtàlàáfíà, ká má fọjọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo ìgbàkigbà tá a bá dá láti padà sọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run jẹ́ kó kásẹ̀ rẹ̀ mọ́ wa lọ́wọ́. Gbogbo ibikíbi tá a lè wà, kíṣẹ́ kásẹ̀ rẹ̀ mọ́ wa lọ́wọ́. Gbogbo àdáwọlé wa, kọ́lọ́run jẹ́ kó yọrí sí rere o. Ká mójútó ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ká jẹ́ kọ́rọ̀ Ọlọ́run jọba nínú ọkàn wa, torí wọ́n ní agbọ́kànlé Ọlọ́run kò ní jogún òfo. Oore ọ̀fẹ́ tí màmá ní lénìí, wọ́n ní tí ayé bá ń yẹ lọ́yà, yóò máa fìbà fún adájọ́ ni. Táyé bá ń yẹ lọ́yà, yóò fìbà fún adájọ́. Torí ẹni tó bá rù re, òun ló máa sọ ọ́ re.
Allah Akbar.
Èèyàn á ti mọ̀, èèyàn á tara ikú màmá wa yìí, èèyàn á tara wọn kọ́gbọ́n pé ó dáa kéèyàn máa ṣe dáadáa láyé. Tó bá yẹ pá burú ni, bí èèyàn ṣe máa sọ náà ni. Àmọ́ ìyá jẹ́ ìyá tó dáa.
Bàbá, ẹ ti ń bá Àlàbí bọ̀, ó tọ́dún mélòó?
Ah, ilẹ̀ ti ta díẹ̀.
Ó tọ́jú ọdún mélòó?
Ah, ilẹ̀ ta.
Ilẹ̀ ta. Kò wá sí kí àwọn àtẹnu káwọn ọmọ kọlura wọn.
Ilẹ̀ ta díẹ̀. Bẹ́ẹ̀.
Tó bá dọjọ́ ọjà, tó bá di ọjọ́ kan tẹ́ pé aṣọ ṣẹlẹ̀, tẹ́ bá fẹjọ́ sùn alájà, níbo ló máa ń pọ̀ sí? Tẹ́tẹ̀ mọ́ kẹ́kẹ́ lọ́dọ̀ alájà.
Níbi tí Ọlọ́run wá, ọ̀rọ̀ Ọlọ́run tóbi, níbi tọ́rọ̀ Ọlọ́run tóbi tó tóbi tó tóbi dé, gbọ́n mi sí omi ò tó sí fíìmù àti aláàjì lájọ́ dájú bẹ́jọ́ dájọ́ bẹ́ẹ̀.
Allah Akbar. Kò sí rí.
Kò sí. Ẹ lè béèrè lọ́wọ́ aláàjì, kò sí bẹ́ẹ̀. Torí ẹ mọ̀ pé ẹni tó bá ti nítẹ́lọ́rùn, tó bá ti láyọ̀ ọkàn, ohun gbogbo ló nílé ayé.
Ayọ̀ ọkàn tiyín àbí?
Ayọ̀ ọkàn tèmi.
Òun náà sì ṣe ọ̀kánjúwà èèyàn tí ó jẹ́ tán.
Kò sí Tí ó jẹ́ tán. Àmọ́ gbogbo ohun tọ́lọ́run bá ṣe fún ẹ̀dá láyé, bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀.
Allah Akbar.
Téèyàn bá ṣe dáadáa, Ọjọ́ èní, irú ohun tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ èní, ó jẹ́ ẹ̀kọ́ fún yàn.
yóò bá dáadáa.
Tó bá rù rè, wá sọ rè.
Ẹ sà, tẹ bá rántí màmá yìí, kí làwọn kan tí wọ́n wá sọ́kàn yín?
Ṣé màmá?
Màmá.
Ohun tí màá rántí kò ju pé kí n pè wọ́n, wọ́n dẹ̀ ṣàdúrà fún mi.
Ẹ máa mí ìṣàdúrà wọn.
Ah, àti mo sọ pé màmá máa ń ṣe bí ẹni pé àwọn làwọn bí àwọn, especially èmi o, wọ́n máa ń ṣe bí ẹni pé àwọn làwọn bí mi ni. Torí wọ́n bá ti pè ah, ọkọ mi, ọkọ mi, kí ló dé, kíní kan kíní kan, màá ní mọ́mì kankan. So wọ́n máa ń ṣe, wọ́n ń tọ́jú ọmọ ọlọ́mọ. Bí mo sọ fún yẹn, wọ́n ń tọ́jú ọmọ ọlọ́mọ. Kò sí pọ́rọ̀ pé báyà bí ẹ báyà bí gbà tó bí nǹkan ṣẹlẹ̀, bí yàrá bá ṣe ohun tí ò da yẹn ó sọ.
Wàláì, ìgbà tí wọn ò ní pòyàn.
Nígbà tí wọn ò lè mú yàn sí. So ohun tó ṣe èmi ń sọ. So èmi àti màmá gan, kò sí kí ló fẹ́ fà.
Àbí nígbà tẹ́yìn àtọmọ ọjà.
ẹni tọ́mọ ẹjọ́ ń ṣiṣẹ́, èmi àtọmọ ẹjọ́ ń ṣiṣẹ́, ṣé ìgbà tí ìrìn ọmọ fín, báwo ni mo máa rí ìyá fín? So àjọ ń mọ wàrà àti téèyàn bá ti mọ̀ wàrà èèyàn, kò lè síjà.
Last moment wọn.
Abánigbé má mọ̀ wá ẹni, ọ̀tá èèyàn ni. Aláàjì mọ̀ wá mi, èmi náà mọ̀ wá aláàjì.
Ǹjẹ́ láǹfààní láti bá wọn sọ̀rọ̀ kó tó di pé ọlọ́jọ́ dé, bí láàrin ọjọ́ mélòó kan tó kù?
Ǹjẹ́ ò lè bá wọn sọ̀rọ̀?
Ṣé alájà?
Alájà kú.
Ah, ọjọ́ ilẹ̀ ta díẹ̀.
Tẹ́ ti sọ̀rọ̀ gbẹ̀yìn.
Ẹ̀ ṣe àpé mi náà ní díẹ̀, so ohun tó kọ́ àṣẹ ẹ̀ nìyẹn.
So kọ́lọ́run sá fún wa ní okun àti agbára.
Àmín.
Kọ́lọ́run má fi ṣan ara wa, kó má fi dè wá mọ́lẹ̀. Kọ́lọ́run má fàìsàn ṣe wá.
Àmín.
Orí gbogbo ohun tó dájú nílé ayé tí Ọlọ́run bá ti gbéyàn lékè ọ̀tá, so kéèyàn máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tó dáa jù láyé téèyàn gbọ́dọ̀ máa ṣe, ọpẹ́ ni. Ọpẹ́ ó gbọ́dọ̀ pọ̀ jù béèrè wa lọ, torí dídúró wa tá a dúró lè ní mímọ̀ ṣe wa kọ́ o. Ọ̀pọ̀ jù ló ti rọ̀ tílẹ̀ ti fà mọ́ àfihàn wọn fi gbogbo Ọlọ́run ga ni. Àwa náà kọ́ ẹ consolidate kíní kan, àwa kọ́, Ọlọ́run ni. Lẹ́yìn Ọlọ́run àtúnfọ́ Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run àtúnfọ́ Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run kò sí Ọlọ́run mímu.
Kí ló tẹ̀ fa Consolidate tán pè yín yẹn?
Consolidate Sàràfà, kí ló fà á?
Ó yá lọ.
Àpẹ́ Sàràfà lórúkọ yín. Consolidate, kí ló fa Consolidate?
Ọ̀gá ló fún mi.
Consolidate.
Ọ̀gá ló fún mi.
Consolidation.
Ọ̀gá ló fún mi.
So,
Bóyá wọ́ ìsọwọ́ nílùú wọn.
ẹ̀yin lè máa consolidate orin tó bá kọ.
Gbogbo ẹ̀ àjọ wọnú ara wa. Tẹ́mi bá sọ̀rọ̀, àwọn ti gbọ́. Níbi táwọn náà bá tún fẹ́ hùkù, tẹ́mi náà bá tún fẹ́ alájẹ dìde. Àjọ ń so àwọn ní àwọn onígbàwó ń gbọ̀n, àwọn bá gbà wọn gbọ̀n, àwa tẹ àwa ya gbogbo ẹ̀ lọ.
Onígbàwọ́, consolidate.
Ọlọ́run ní jẹ́ ká jọra wa lójú.
Àmín.
Torí tẹ̀lé tó bá ti jọra ẹ̀ lójú, ọjọ́ yẹn nǹkan ti tán. Àmọ́ Ọlọ́run ní jẹ́ kú sọ́nà bí èéfín.
Àmín.
Agbára Ọlọ́run máa ṣagbára dọ̀tun.
Àmín.
Gbogbo òkè ìṣòro tó lè dìde sí wa, Ọlọ́run á gbé aborí ìṣòro. Ọlọ́run á gbé wa lékè àwọn ọ̀tá. Ẹni tá a ṣẹ̀ tí ò ní dáríjì wa, Ọlọ́run ní jẹ́ ká ṣẹ̀ wá. Ọlọ́run àwọn aláhùlà ọ̀làkùnrin ilà ilà ilà.
Ẹ ṣáà wà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.